Hello everyone, welcome to Toyeen Talks. Hey, to all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're here, you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ìjà gbogbo yín ẹ̀ ń bọ̀ lórí àtẹ. Ṣé lọ́mọ wèrè ni yín ni? Ṣé ní wèrè ń gbá lórí yín ni? Nítorí tiyín la ṣe lẹ́gbàá yín bí ṣe ní wèrè gidi. Èmi ò ní ẹ má ṣe ṣó ẹ̀fọ́ òun lẹ́fọ̀ọ́ náà wò. Bẹ́ẹ̀ bá fẹ́ búyàn, àmọ́ ẹ má yà lọ́dọ̀ ẹni tẹ́ yà. Èyí tẹ́ bá lórúkọ jẹ́ ti tó. Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé gbogbo nǹkan tó ti yí padà ni. Èèyàn bíi speaker bíi 12, bíi 8 lórí òun nìkan lóòjọ́. Kí ló dé ẹ fẹ́ borí ẹ̀ sáìdá pa ni? Ó bímọ tiẹ̀, ọmọ èèyàn kan lòun náà, òun náà lẹ́bi tiẹ̀.
Àbí?
Èyí tí wàá fẹ́ bẹ̀rẹ̀ yìí sáwẹ̀rẹ̀ kéékèèké yìí náà tí wàá fẹ́ bẹ̀rẹ̀ 2025 níbi tó jú láti àwọn ẹgbẹ́ yìí kún TikTok, èyí tó ń ṣọṣẹ, èyí tó ń ṣọṣẹ.
Bẹ́ẹ̀ni, ẹ lọ sórí, wá sórí TikTok ní kẹ́ wá wò wọ́n.
Àwọn tó ń jó, àwọn tí ò lẹ́sẹ̀,
Ọmọ tó ń ṣiṣẹ́, tó ń jó, tó ń ṣe gbogbo ẹ̀.
Àwọn tó ń dirun wọn kórí Facebook ń bẹ̀ yẹn, wọn gbogbo orí TikTok ń bẹ̀ yẹn, ò rí yẹn ṣe akẹ́bàtẹ̀ èèyàn jẹ́lẹ̀ yìí yàn láyò. Ó tún wá jẹ́ pé bàbá lè mọ́mú tún wá ń gbè wọ́n. Èyí tó bí mi inú jù gan ni pé bàbá lè mọ́mú gbé ẹ lẹ́sẹ̀. Wọ́n ní bàbá lè mọ́mú máa tan fóònù bíi méjì kalẹ̀ ní bó bá ń ṣe ṣó tọ́ máa bẹ́ẹ̀ fàjásà sí pé báyìí ni kò sọ, báyìí ni kò sọ. Yóò yẹ kí bàbá ẹ̀ máa gbé ẹ lẹ́sẹ̀. Wọ́n mọ játijàti. Bàbá lè mọ́mú, welcome to fracas.
Bàbá lè mọ́ lọ bá kò tí báyìí o. Ó jókòó.
Ẹ pagbo fọ́tò èyí tí ẹ lébọ̀ yín tó fún yín ní fọ́tò ẹ̀, kí lẹ mọ̀ tó ń ṣe, kí lẹ mọ̀ tó ń ṣe ń sìn?
Ìwà mọ̀.
Content ló dẹ̀ ń ṣe náà.
Ó parí o.
Content ni ẹ dẹ̀ ń ṣe.
TikTok náà.
Ẹ àti TikTok àti YouTube, àti TikTok àti YouTube, gbogbo ẹ gbogbo lówó.
Àti ẹ̀gbọ́n.
Ẹni orí yóò di.
Tí ó ń ṣe ṣóòfà bìkẹ́ tó ń gbé fọ́tò ìpínlẹ̀ tí jẹ́ tí ẹ̀gbọ́n kankan pa yẹn, ṣó yìí ń ṣe ṣóòṣà.
Ẹ gbà.
Ah, straight from the heart.
Lẹ́gbàá.
Straight from the heart. Iye mi, iye mi, má bínú sọmọ rẹ, má bínú sọmọ rẹ, jèbúrẹ́, jèbúrẹ́ ìyá mi, jèbúrẹ́ ìyá mi.
Báwa náà já sí. Àwa náà já sí.
Ṣé ẹ like nǹkan tẹ́ ẹ rí yẹn lẹ́gbàá?
Àwa náà já sí.
Mo mà like ẹ. Ah, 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 ah.
Straight from the heart.
Gèlè yìí mà kọlẹ̀.
Ẹ má sọ wá sínú
Ẹbí báwa náà ní kọ̀rọ̀ bí o.
Ẹ má sọ wá sínú ìyá mi o.
Ẹbí báwa náà Ẹ̀dá fi jẹ́ kẹ̀kẹ́ mi á. Ẹ̀dá fi sílẹ̀ kẹ́ o.
Ṣé ṣé like nǹkan tẹ́ ẹ rí yẹn tí mo sáré jù sí yín yẹn?
Ẹ má wá jẹ́ pagbo náà
Ṣé ẹ like ẹ̀?
Ah, mo eléyìí tóbi, ó tóbi jẹ́nu mi lọ o. Ah.
Ó ti yẹ kó yé yín, ìyá mi.
Ẹgbẹ́ ti pẹ̀lẹ́ sí ìyá.
Ó lágbára o.
Níbi tá a wọnú orí ìkànnì
Ṣé ẹ gbádùn ẹ̀?
Ah.
tá a dẹ̀ mọ̀ tá a bá wá jágbó nǹkan kan nìyẹn.
Mo ó ó lágbára.
Àwa kan ti dájú èyí tó ń bójú tó máa
Ó fẹ́ lápò gan ni ẹ tún mú yẹn náà lọ.
Ah, ah.
tó máa bẹnu ṣáìdá ṣáìdá.
Ah ah.
Báyìí wà wá disguise, wà ṣe bí èèyàn gidi, wà bójú, wà bẹnu, àṣewèrè nìyẹn.
Ah.
Àṣewèrè gidi báyìí nìyẹn.
Ẹ lọ wo ojú yẹn, ojú alájà àti ṣáìdá.
Ó match, ó match, ó match, ó match.
Lẹ́gbàá, ẹ má lọ jojú àwọn tiẹ̀ o.
Tún ti gé pọ̀ báyìí àjù.
Àwọn tí ń wà yígà láti rí, àwọn tí ń wà yígà láti rí kiri. Ah, Ọlọ́run ẹ.
Tún ti gé fọ̀ báyìí àjù.
In fact, oge ó ti di oní gégéǹgé.
Wẹ́rẹ́wẹ́rẹ́ ni a máa pa ṣáìdá sáyé díẹ̀díẹ̀ ni.
Ah.
Àwa o, ní ọmọ yìí, ẹ má lọ learn.
Ṣáìdá, mo sọ, orí ẹ ti burú, mo sọ fún ẹ, orí ẹ ti.
Mi ò bẹ Ọlọ́run kọ́ lẹ́yìn o, Ọlọ́run ò ní jẹ́ kẹ́ ẹ lẹ́ni torí olórí burúkú ọmọ bíi ti rí báyìí ló ń ṣe ṣoògùn nǹka, torí tó bá lòdì ṣoògùn nǹka mọ́ ẹni máa jẹ wọn wá béèrè dandan ni. Ó yẹ kó máa dárú yín báyìí lẹ́kùn àríṣe kọ́ńdú.
Ọmọ tó bí yín ò kọ́ yín dáadáa ni, wọn tún wá bí yín rí pẹ̀lú.
Mo máa yọ kinní yẹn lọ́wọ́ báyìí náà.
Ó yẹ kó máa ṣe
Balẹ̀ gbà, ẹ jẹ́ ká yọ ọ́ ta ká sì mú dání náà.
Torí ẹ̀yin ẹ̀yin ń porí ó ní àwọn ọmọ tiẹ̀.
Ṣé eléyìí?
A máa mú dání.
Ẹ ó ti yé ó ti yé
Ọmọ èèyàn kan náà dẹ̀ lòun náà lẹ́yìn tẹ́ ń porí ẹ̀
Ìta gbé sójú ẹ̀ ká gbé kúrò àbí?
Ẹ̀yin náà pa àwọn tó bí yín lẹ́kùn.
Irọ́, kó sì wà mẹ́ẹ̀. Ibi tó máa wà nìyẹn díẹ̀díẹ̀ ni.
Ok, ó ti yé mi. Ó ti yé,
A tún gbébi àyà ìwà ìmí tó wà bí àgbáyà wà.
Ẹ ti bá a báyìí o.
Ah. Ẹ pàgbó.
Ṣáídá dé, ọmọge Ṣáídá.
Àwọn olórí burúkú ọmọ òṣì àṣàkáṣà ló kọ́wọ́ wọn kí la lọ bí bá ti yèyé bẹ́wà yìí wọ́n búlì fìlà mi tó àwọn ọmọ jàtìjàtì wọ́n búlì fìlà mi tó mímọ́ tí fìlà rà lọ́wọ́ wọn.
Àwọn bàbá yín tó bá fẹ́ àwọn bàbá yín tí
Wọ́n ní fìlà bàbá ọgbọ́n, fìlà cowboy.
Wọ́n búlì fìlà yẹn, mo fẹ́ lè máa gbà yín
Cowboy.
Ní fìlà tèmi fowó gbowó rà l'Amẹ́ríkà, wọ́n búlì fìlà yẹn, mo fẹ́ lè máa gbà yín sílé méjì mọ́. Àwọn ọmọ òṣì, ẹjọ́ tó dẹ̀ wá wájú ìyá yín ó jẹ́ ẹjọ́ fìlà lọ.
Fìlà tó fi yín pa.
Èèyàn odidi èèyàn níyà yín pa, odidi èèyàn níyà yín pa, ẹ wá ń bú fìlà àwọn ọmọ tó misplaced priority náà ní pẹ̀lú ọ̀gá yín àtẹ̀yìn náà. Ẹ mọ tó kàn ní olè ayé yín, ẹnìkan dé fìlẹ̀ ń bú fìlẹ̀ orí ẹ̀, ẹjọ́ apààyàn dẹ̀ wá wájú ìyá yín.
Ọ̀rọ̀ burúkú.
Ah.
Wẹ́rẹ́wẹ́rẹ́ ló bá wá ṣe é ṣòmọ́.
Ah. Nigeria my country náà fẹ́ ganu sí i.
Ọmọge Ṣáídá.
Àwọn ọmọ òṣì wọn ń pèèyàn lóde lọ́nà pèèyàn lóde, mo dẹ̀ fi fìlà mi sórí. Àwọn ọmọ òṣì olóṣì burúkú àbárí àárí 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 síkáàfù tí bàbá lè mọ̀ mú un wé tó ti di tí white ti di brown mọ́ lórí. Ṣáàrí láwọn bàbá lè
Aṣọ aṣọ orange gan ni ìyàwó bàbá lè mọ́ mú wọn.
Ẹ pàgbó yín mi ká bá ẹ pàgbó yín ká báwo lọ́dọ̀ yín bẹ̀ yẹn o.
Tó borí bí oní kúlíkúlí.
Wọ́n ti ká gbogbo ẹ̀.
Ó borí bí oní kúlíkúlí síbẹ̀.
Ah, Ṣáídà tiẹ̀ ti bá ẹ o.
Wàláì, canopy tá a tẹ gbogbo ẹ ó ti ṣe dànù.
Best caller náà ti wọlé o.
Gbogbo ẹ̀ dànù. Àwọn
Mọ́tò ti pé o, best caller ti wọlé o.
pẹ̀lẹ́.
Straight from the heart.
Bàbá.
Straight from the heart.
Bàbá.
Ní ọmọ òṣì
Olú orí ikú wo làwọn ọmọ ìgbé wáyé gan-an?
Kí tún rí fìlà orí mi ta.
Orí kórí ni o. Orí kórí ọmọ rán lọ lé kéwú.
Ìyá wọn dà
Wọ́n ń ta ni.
Ọmọ tó rán lọ lé kéwú tó wá ṣorí.
Ẹ̀yin ọmọ jàtìjàtì, kí n tún rí kẹ́ ẹ tún dárúkọ, ẹ tún sọ̀rọ̀ pa fìlà yẹn, kí n tún gbọ́ lẹ́nu yín láwọn bàbá lè mọ́ mú un bọ̀ ń ta.
Bàbá. Bàbá.
Ìyá mi, ẹ má dá òtù lèmọ́mù tán pẹ́ńpẹ́ ọmọ lèmọ́mù ni o. Mo ti experience ẹ o. Àdánwò eléyìí tó borí dẹ́dẹ́ ni. Àwọn náà wà lọ́dà comment section o. Wọ́n máa fà ní o.
Bàbá bẹ́ẹ̀ sọ̀là, mú kí yín o.
Ah, bàbá mi, ẹ má bínú, ẹ jọ̀ọ́. Ó ta mí lára ni. Torí ẹ má bínú. Lẹ́gbàá òróró ọ̀rọ̀.
Bàbá o.
Bọ́dà mi, ẹ pagbo. Mo kí gbogbo ilé pátápátá.
Prince Samuel, bàbá àgbàlagbà.
Àgàbà gbogbo yín pátápátá mo kí o.
Ẹ káàbọ̀ sà, yes sà.
Ọmọ yẹn, ọmọ eléyìí tí mo witness tí eléyìí, mo wà shock. Nọ́mbà tó ń wá lọ́ọ̀yà tẹ̀lé lẹ́yìn. Nígbà tọ́lọ́pàá wo gbogbo ohun tọ́mọ yìí ti ṣe, lọ́ọ̀yà tó mú lẹ́yìn gangan náà kọ́ gbé evidence lọ́wọ́ pé ẹ wò ó, ló bá bú sẹ́kún. Àáfàá òun gan sọ pé kí ló dé tó ń fi ṣe léyìí. Àáfàá òun sọ pé ní ọmọ tẹ́ ń borí tẹ́ ń ṣe báwo náà ṣe rí yín kóná, ṣé kádàrá ẹrú ṣé torí ọ̀rọ̀ wọn gan, àwọn òbí ní ìdè lọ́ọ̀tù du o. Èpè ń ja àwọn ọmọ kan o.
Wọ́n bẹ ju Kùránì lọ ni.
Ah, wọ́n ti jí àwọn ọmọ kan kó lọ́ndà àyà wọn, wọ́n kàn wà láì, wọ́n kàn rìn ni. Àwọn òbí kan wà tí wọ́n ti pọn òkú ọmọ wọn kàn tí ànáǹsì fún wọn pé ọmọ wọn ti kú ni.
Ọmọ wọn ti jáde láyé.
Ó ti jáde láyé. Wọ́n á dẹ̀ jáde, ẹni tí ò ṣẹ̀yìn rí, ẹni tí ò ròyìn rí, ẹni tí ò rí. Ẹ wá rí pé ẹ kàn jáde, wọ́n bá ta sílẹ̀, wọ́n sọ pé ẹni tí ò tó kàn wọ́n ni o. Ah, ìwọ lọ ń ta sí màámi, ìwọ lọ ta sí màmá aláyé, ìwọ lọ ta tí ò kàn yín. Wá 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 Àràbù nígbà téèyàn kan ń pórí ògbadé tí ń pórí òṣè kinní kan. Ẹ lọ wo ibi tó ti jáde, ẹ lọ wo ibi tó ti jáde.
Bàbá láwà Láwà ní orí bàbá ẹ̀ pọ́n
Wọn ò fi lẹ̀kẹ̀ lọ yẹ.
Now, Ẹ wá wo irú yẹn ń sìn, ẹ wo irú yẹn ń sìn.
pọ́n ju bó ṣe àbọ̀.
Ìgbà tí wọ́n ń sọ̀rọ̀ sí Mọ́mí ìyá Kúnyéjì Ìyálẹ́gbà, èmi náà kúrò nù kíní yẹn o, èmi náà ṣe o, but Ọlọ́run kó dáríjì mi. But gẹ́ yìí tó múnú pàtì ẹ̀ recent gan tún sì ń ṣe gan, ó sì ṣe gan.
Ẹ filẹ̀, alájà náà máa.
Because now nǹkan tí mo rí ń sìn yìí, nǹkan tí mo wá rí ń sìn yìí.
Nǹkan tí Lẹ́gbàá sọ yẹn, ó tọ́ ni o.
Sá.
Mo come across nǹkan tó ń bú ìyálẹ́gbàá, ìyá Jagaban bẹ́ẹ̀.
Ìyá ẹ̀ olójú dúdú yẹn.
So now
Ìyá ẹ̀ olójú dúdú onímúpa, òun náà ń bọ̀, ẹ filẹ̀.
Ẹ jọ, ṣé lẹ́yìn tí ìyálẹ́gbà kú, ọmọbìnrin tún ṣe ṣó?
Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni.
Ṣé rí báwọn
Balẹ̀ balẹ̀ mọ̀rọ̀ pa ayé yín máa ta sí bíbá.
Jẹ́yìn gbọ́ bàbá bẹ́ẹ̀ scholar, lẹ́yìn tí ìyá over 100 níyà tó kú yẹn o. Ẹ ti ẹ̀ gbọ́, ẹ mọ̀ tí ọmọkọ́ ọmọ Abẹ́wùdù sọ nígbà tí ó ló ṣọ́ọ̀kù.
Ẹ ìyá 100.
Ìyá 100. Ó ló tán, ó ti ṣọ́kú báyìí.
Kéèyàn ní ìyá 100 ṣan.
Ó mọ̀ tó mọ̀ kọ́ pé yàn ẹ́ ké pọ́ pé yàn ṣọ́kù.
Ọlọ́run.
Èyí tó pa ló
Alábìkú ọmọ là alábìkú ọmọ làwọn ìyá wọn pọ̀ sí.
Ẹ bàbá ọgbọ́n ṣe bí ẹnu ẹ ló náà wà yẹn, ṣe bẹ́ẹ̀ ẹ ló náà wà yẹn.
Ẹ jẹ́ bá wa pa tap, ẹ bá wa pa tap.
Èyí tí wọ́n fi tipá gbà sọ́dọ̀ tó ló fẹ́ tọ́jú tó pa sọ́run, òun ló ń pè léèyàn ṣọ́kù. Torí ìyá 100, ó lọ fọwọ́ rọrí ni.
Bẹ́ẹ̀ni.
Ó ti rọ́mọ, ó ti rọ́mọ ọmọ, àwọn ọmọ ọmọ pàápàá mi ti ń bímọ. Ẹ wá ló ṣọ́kù, ò nírà ò nírà káyè sáwọn tó máa rányàn jáde nìyẹn. Àníkẹyẹ bá tèèyàn jẹ, tẹ́ ẹ bá ti bá tèèyàn jẹ, èmi amẹ́nu kúrò lọ́rọ̀ yín. Ṣùgbọ́n tẹ́ bá sì ń bá tèèyàn jẹ, tó ń sanwó fún yín pé kẹ́ máa lọ bá tèèyàn kan jẹ́, gbogbo ẹni tó bá wà lókè abẹ́ lọ́nkọ́ lọ́n jẹ́ kó máa lọ dáadáa fún wọn.
Àmín.
Kì í ṣe pé ká wá wọ̀ wọ́n wálẹ̀. Ẹ mọ̀ wọ́n rí, ẹ mẹ́yẹ tó ṣu wọ́n, ẹ mọ̀ bí tó ti bẹ̀rẹ̀ gbèsè ayé wọn. Ọ̀tọ̀dí tó tún lé òun ní níjọ́sí, òun lòun ra matrasi, òun ra tẹlifíṣọ̀nù, òun ló ń gbálẹ̀ kiri títì ìsìn. Tí ẹ̀ mọ̀ fáwọn yẹn náà lọ lídé, ṣó yẹ kó máa fún wọn lọ́lídé débi kó máa lọ bí ìyàwó lẹ́kọ̀ọ́? Ìmọ̀pọ̀n fáwọn tó ń gbálẹ̀ títì náà lọ lídé. Ọmọ ọkọ ọmọ játijàti ọmọ arán yín jáde kẹ́ máa lọ bá tèèyàn jẹ́, ẹ máa lọ bá tèèyàn jẹ́. Ẹ̀yin náà jó ya falata kúlù, ẹ̀ yé làákàyè rárá. Ìgbé kẹ lórí tẹ̀ ń rò, ẹ máa bá tèèyàn jẹ́. Mo kórìíra kẹ́dà máa bá tẹ̀dá jẹ́. Ara bíbàjẹ́ èèyàn, ìbàjẹ́ èèyàn, ká wá sórí Facebook ká wá bá tèèyàn jẹ́, òun ló fà á tí Abẹ́jì fi kọjá sọ́dọ̀ ọ̀gá yín. Jẹ́jẹ́ lọmọ yẹn ti ń ro nǹkan ẹ̀ kiri.
Kò sí rọ́ńbẹ́.
Jẹ́jẹ́ ló ti ń lọ nípa ká wá fi yàn ọjà, ká wá bá tèèyàn jẹ́, ló sọ ọmọ yẹn dòkú ọ̀run lénìí.
Ó wá kú ń sìn. Ǹjẹ́ kí ọ̀gá yín wá sọ nǹkan wí ìrìn àjò tó rìn lọ́dọ̀ ẹ̀, ẹ wá ń turn around the bush. Kí ni tó ṣẹlẹ̀?
Máa ń gbé tó ń pààyàn sọ́run, ẹ máa ń pè ní tó bá wá ṣe ti yín fún yín, ẹ̀ nìkan wá gbọ́ o, àwọn wò nìkan wá gbọ́, àwọn wo nìkan wá gbọ́. Ìyẹn ló ṣe dàbí ẹni pé sàríù bó ti wà yẹn, torí ẹ̀dọ́ta tó yẹn kò lọ́rọ̀ kan lẹ́nu lọ́dọ̀ mi. Níjọ́ tó bá bọ́ síta tó lóun fẹ́ ṣe ṣó, orí ẹ bàjẹ́, kí ló wá débẹ̀? Ẹjọ́ bẹ́ẹ̀ jọ ń pa pín ni.
Ìyẹn ò tiẹ̀ nọ́rọ̀ náà, ìyẹn ò nọ́rọ̀ because ò nọ́rọ̀ lẹ́nu náà.
Níjọ́ ẹjọ́ níjọ́ ẹjọ́ ń pa tẹjọ́ ń pín. Ṣé agbọ́ nǹkan kan àbí báwo lọ̀rọ̀ mọ́tò, báwo lọ̀rọ̀ lè ṣe rí? Ó ní percentage tí wọ́n náà ń gbà ń bẹ́ẹ̀ kẹ́ kò sì pariwo gbogbo wọn ẹjọ́ jà gbogbo yín lẹ́jọ́ jẹ́ kọ̀ọ̀kan náà, ìkọ̀ọ̀kan náà àbátẹnijẹ́ ni gbogbo yín. Ìyẹn náà tó gbé hòhò ọkọ̀ bọ́ta. Gbogbo yín, Ọlọ́run kan yàn yín léra yín pé Ọlọ́run tó taari ara yín kẹjọ jọ̀rẹ̀ ara yín kẹ bàtà ara yín jẹ́ ni. Àwọn kan tó wá jáde ní 2025, òun orí ògbàdé wà bò mú obo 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 mú obo obo wájú orí, ó ṣe wájú bọkọ lọ bí ọ̀nà ọmọkọ́lá.
Ah, ṣé èyí tó wà ní kinní yẹn, ẹ jẹ́ ra fìyẹn lè jẹ́ ìyẹn, ẹ jẹ́ kí yẹn máa jẹ díẹ̀ lọ náà. Ah, Ẹ jẹ́ kí yẹn sì máa jẹ díẹ̀ lọ náà, ìyẹn sì ń jẹ díẹ̀ ń tiẹ̀ lọ nìyẹn, ẹ jẹ́ kó máa jẹ lọ.
Wọn já ti já. Àwọn sílé ayé ṣá pé kẹ́ máa lọ bá tẹ̀dá jẹ́, ẹ̀dẹ̀ máa bá tẹ̀dá jẹ́, inú yín á máa dùn, ẹ máa gbé inú ilé yín, ẹ máa sùn lálẹ́, inú yín ẹ ti wà fulfilled pé ti bá tèèyàn kan jẹ́, pé ti ń bẹ̀rẹ̀ rí kékeré náà ti ń pẹ̀ka àrókò sórí ìwọ ṣáídà yìí. Àìmú ẹ̀ á máa gbà ó bó bá jẹ́ wọ ni bàbá lè mọ̀ mú ẹ káàbọ̀, mo kí yín púpọ̀, ẹ máa wọlé kẹ gbá àpótí kẹ́yìn náà gba ṣọ́ọ̀bù sínú fúrákàsì ni.
Yéè, Nigeria my country.
Ẹjọ́, ta ló tún jẹ́ Sùlíà àbí kí lẹ pè látẹ̀kan?
Sahada.
Báwo ló ṣe?
Ọmọge Ṣáídà ni o, ọmọge Ṣáídà.
Sàádà. Ṣé ó kọjá yìí ẹ̀ ni?
Ah.
Ṣọ́mọ ẹ̀yìn òkété ni?
Ah.
Òkété ni.
Mo rí i pé inú Lẹ́gbàá ṣáà ń dùn.
Oh God.
Bí mo ṣe wọlé, mo rí i pé Lẹ́gbàá ṣáà ń gbé accolade fún ẹ̀hún straight from the heart.
Invati.
So abẹ́ kòkò ló wà tẹ́lẹ̀, ẹ ti ṣí sókè.
Invati.
Ah, ó mà ṣe o. Ẹ ṣe sọmọ lórúkọ fún náà.
Ah. Nigeria my country.
Ọmọ àfáà tún ni.
Ó ti rí Ó ti rí red flag láti bí ìjẹrin, bí ìjẹta, ó ti rí.
Bàbá mi. Ṣé kò ṣe kó lóyún ṣàkóyún má jábọ́ lára ẹ o?
Èmi ò tiẹ̀ mọ̀.
Torí situation báyìí máa jẹ́ kínú èèyàn kò pọ̀ o.
In fact, àìmọye nǹkan ló ti wú, ó ti òun gan ń wúkọ́ sára. Mo wọ̀nù ẹ̀, mo wọ̀nù ẹ̀.
Ẹ jẹ́ ṣe sọmọ ló ẹ kó sórí igbá, ẹ kó díẹ̀ díẹ̀ bí apá àtẹsẹ̀ yẹn mú jáde ń kọ̀ọ̀kan.
Ẹ wo wèrè kan tó jáde ń jọ sí, tó bẹ̀rẹ̀ sí lábìdé, tó lóun máa lọ bá láàfin, òun máa lọ bá lọ́dọ̀ bàbá àtòrí ìyẹn tó ní kò sẹ́ni tó ń wò mọ̀, ẹ̀hún mọ Kókó Zaria, òun mọ ó pẹ́ padà wá pé ó padà wá sórí Facebook bí nọ́mbà ẹ̀ ń bá wà ẹ̀ pẹ̀lú gbogbo ọ̀gá ọlọ́pàá tó lóun mọ̀, tó ló tó ń bá Àbíkẹ́ wájú ọba, òun máa ṣí gèlè.
Òkè, mo rántí
Ah, ẹ má tiẹ̀ sọ yẹn kẹ àá bàbá ọgbọ́n.
Òkété end up deny yẹn pé kó má kó bá àwọn òun, mo rántí ẹ tó ń sọ o.
Ó sì wà ń bẹ́ẹ̀, ó sì wà lọ́dọ̀ wọn bẹ́ẹ̀, tó sì ń bọ́ ń bẹ̀ náà, ó sì wà ń bẹ́ẹ̀.
Ó ní pé kó lọ dájà jẹ pé kó má dárúkọ group òun mọ́.
Ìyẹn sì wà ń bẹ́ẹ̀, kò yẹn ò lè lọ́bi kankan, ibi tó ti ń tọ́ yẹn nìyẹn náà.
Ẹjọ́ náà, ọmọ Golden Penny kọ́, báwo lẹ ṣe sọ̀rọ̀ ẹ̀ sí? Ṣé ó ti jáde tán ni?
Ìyẹn sì ń fún wọn jẹ ní update bóun ló òun ló
Òkété ti dàrú o.
Ìbí yẹn ló jẹ́ ìyẹn ló sọ làbúbù ìyẹn láyé ẹnu ìyẹn láti gbọ́ làbúbù.
Mo gbọ́ làbúbù. Làbúbù is evil spirit now.
Ẹ ìyẹn ló jẹ́ ká gbọ́ làbúbù, ìyẹn ló gbé update yẹn jáde, tó gbé bèbí yẹn jáde.
Orúkọ tó fún kété nìyẹn.
Òun ló fún náà.
Kété nìyẹn.
Ọmọ Golden Penny.
Ẹ.
Àlọ́ ti ṣe update méjì. Ọjọ́ tí lẹ́gbẹ̀ẹ́ wá ṣe update yẹn tá a fi takú sórí bíbá tá à ń ṣe tó. Ọmọ yẹn sáré tún ju another update ká tó lọ.
Ah, ó mà ṣe o. Ìjọ ti tú òkété lórí.
Ó tún èyí tó tún jù, èyí tó tún jù, ó tún ju the first one update tó ṣe lọ lẹ́yìn ìgbà tó kété jáde. Ó lòun pa lanti anírọ́, lòun pa gègé sẹ́yìn. Ó tún ju another update.
Rí ọmọ
You are behind it.
Ọmọ yẹn ò ń ṣọmọdé yọ̀ ń gbà nígbọràn, kò dẹ̀ lè gbọ́n mọ́ tí Jésù máa fi dé.
Lẹ́gbàá behind it.
Ẹ?
Lẹ́gbàá ló da group
Gbogbo wọn yìí náà máa ń fún ní warning, wọ́n máa ń ṣàlù kó tó jà. Bẹ́ẹ̀ náà ni Ọlámídé kan ṣe fún ìyẹn, ṣàlù ẹ̀ títí kó tó jà.
Òun gbọ́rọ̀.
Bẹ́ẹ̀ ni náà ṣe fún
Lẹ́gbàá sọ sọ sọ, leave me alone.
Fún ọ̀nà ẹ̀, ọmọ yìí ò ní wù ní irú ẹ̀. Gbogbo àwọn wọ̀nyí ló dẹ̀ mọ̀ kọ́ láṣìírí ẹ̀ lọ́wọ́.
Bàbá ọmọ ẹ̀ tí wàá mẹni tó tì síta. Ó ti boyfriend ẹ̀ síta.
Gbogbo wọn
Síkírù afọ́jú. Síkírù ló tì síta pé kó lọ bá Lẹ́gbàá jà. Bí Lẹ́gbàá ṣe yàjá sí yẹn nìyẹn yẹn wá sáwọn yẹn.
Gbogbo wọn yóò mọ̀ kọ́ láṣìírí ẹ̀ lọ́wọ́. Ẹ máa lọ lé fún kọ̀kọ̀kọ̀ mọ́.
Ó ní man to man pé kọ́ lọ jà.
One of our problem, one of our problem ní pé kò mọ where to stop, torí gbogbo wọn yìí náà ṣàánú ẹ títí Ọlámilékan yìí náà pa ẹ mo pé ìyẹn tí ẹ ń bí wa nú.
Ah, àǹtí mo pé ò gbọ́dọ̀ mọ ẹni tó ń jẹ́ sàádà yìí. Ah.
Mo pé ìyá preach love, let us preach love.
Ah.
Gbogbo wa máa rí fi sọ̀rọ̀ ẹ.
Lẹ́gbàá ẹ kó sórí igbá náà.
Last king ò gbọ́dọ̀ mọ̀ èèpà.
Kò mọ where to stop.
Ó lẹ́tìkẹ́.
Tí last king lẹ́yìn ìgbà tí last king bá mọ̀ ọ́ kọ́ àti prince mo pé tá bá mọ̀ ọ́ kọ́, kí ló fẹ́ ṣe?
Ẹ́?
Ẹ wo Messenger yín, mo tún ti gbé kan wá.
Tá bá mọ̀ ọ́ kọ́.
Ah ah.
Èè, wàhálà dé o.
Ah.
Ẹ kó sórí igbá.
Straight from the heart.
Ah. Èé.
Àkú ètò ẹ̀ mo máa fẹ́ wọlé.
Ọlámilékan ẹ̀kọ́ yìí kó máa kọ́ sọ́dọ̀ àwọn.
Ẹ ǹlẹ́ o, gbogbo lé. Ohun ti là ó.
Ah.
Ẹ ṣe.
Straight from that, straight from that, straight from that mú, straight from that mú gidi ni. No, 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 no. Straight from that, ìbà rẹ, ìbà rẹ, ìbà rẹ, ìbà rẹ o.
Ti gbé nǹkan mi wọlé.
Dáwọ́ kó dáa.
Ìbà rẹ o, ìbà rẹ.
Ẹ̀yin ọmọ ayé, ìbà o, ìbà. Ó yẹ kẹ́ bẹ́ẹ̀ ṣe ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ayé team tẹ́ wà mí, ó yẹ kí Straight from the Heart kó ti gba gift pa lórí bíbá yìí. Kò yẹ kó sí àyè kankan.
Tẹ́ tá a fẹ́ fún Straight from the Heart, àrí kankan náà.
Ah, ẹni tó wà bí yìí ń tẹ́ ìmù gan, ẹ̀sùn báyìí ẹ̀ máa lálàá sàádà ni.
Ṣé lórí òféèfé tẹ́ fún wa ẹ̀ aláàrí ẹ gbọ́ original wa, ẹ ju original sí bíbá ẹ jù sí.
Ah. Straight from the Heart, straight from the heart yìí lásán. Ah, ẹ má ṣe straight from the heart o.
Òkété ti dàrú finally.
Ah.
Má ṣe o. Òkété, gbogbo ohun tó kójọ ti bàjẹ́.
Ah.
Oyún ẹ̀gbọ́n máa jábọ́ láìpẹ́.
Àní orí Fọlá, orí Folúṣọ́, ẹlẹ́dàá Folúṣọ́ àti ọmọ yẹn, orí ẹ̀, ẹlẹ́dàá àti ìṣẹ̀dá ẹ̀ ó le. Pèmí ti sọ pé òkété ó máa gbogbo wọn máa ṣẹ̀sìn ní ẹ̀sìn awọ́rò, ẹ̀sìn ìta gbangba, ẹ̀sìn àgbáyé.
Ẹgbẹ́ ti túká mọ́ òkété lọ́wọ́.
Ọlọ́run.
Kó tó túká dànù.
Meanwhile, ó ń rán àwọn ọmọọṣẹ́ ẹ̀kan lọ máa bú Ẹ̀pàgbò. Mo ráwọn blog kan tó ń ṣe fún Ẹ̀pàgbò. Ibi tẹ́ Pàgbó ti ń mu sìgá.
Ẹ̀ẹ́n, ṣé ẹ rí gbogbo yẹn?
Tó máa jìyà.
Ṣé ẹ rí gbogbo yẹn?
Àmọ́ ni kò wá rẹran.
Díẹ̀ díẹ̀ ni.
Ẹ̀pàgbó fi jó gàlàlà ni.
Mr. Ipagbo orí.
Ẹ̀pàgbó fi jó gàlàlà ni.
Tó lè fi sìgá sẹ́nu ká tó sọ pé ọtí.
Ọmọ àlè játijàti.
Ẹ jẹ́ kí n sọ fún yín nínú àwọn istiara, torí inú mùsùlùmí ló wà. Mo mọ̀ pé àwọn tó bá jẹ́ àáfà nínú àwọn family sàádà, wọ́n á máa gbọ́. Inú istiara tí ajia Straight from the Heart alóyin lóhùn tí wọ́n ṣe, tí wọ́n bá Ọlọ́run dá níyàn nínú alukurihani ni wọ́n ti mú àyà náà. Wọ́n ṣe òfin tó tó ní ìgbà tí Ọlọ́run
Investigative journalist ní Straight from the Heart. Wàláì, ó yẹ kí CIA ní FBI.
Nígbà tí wọ́n ṣe istiara yẹn,
Òkété.
In fact, kò ní lè bọ́ nínú ẹ̀. Àwọn nǹkan tá a sọ yìí, ó wọnú ra wọn tó jẹ́ pé gbogbo inú péèjì ẹ̀ gan, àwọn ẹbí ẹ̀ gan mọ̀ kó ń ṣe.
Wọn ò jẹ́ bá wí.
Nǹkan tí Straight from the Heart send sí mi sìn, ohun tó send sí mi sìn, proof yẹn, ẹ mọ̀ ọ̀rọ̀ ọ̀tọ̀ ní pé kó máa sọ pé wọ́n mú yẹn. Torí ẹ̀ mo sọ fún gẹ́ yìí, bóyá spirit kan ló ń jẹ́ kí n wọ̀n nu ẹ̀ tí ó tó fi ń ṣe gàlégàlè, tó fi ń ṣe gbùgbàgbùgbà. Now ìwọ náà wá máa ń tó rínú ẹ̀fọ́ tó fi wá rọ́wọ́, tó fi rínú ọbẹ̀ tó wá rọ́wọ́, wàá ṣáàdẹ̀ wàá máa sọ báyìí. Jẹ́ kí ojú kòrò kò gbọ́dọ̀ pa ojú kòrò jẹ. Jẹ́ kákújọ máa ríra wa. Fọ́tò tèmi wà lórí igbá. Wọ́n náà gbójú síta. Àwọn tó gbójú síta tẹ̀mí wọn ò bòónú yín, tó jẹ́ pé inú kínní wọ́n máa ń lé fùrùkọ́kọ́ fùrùkọ́kọ́, tó jẹ́ pé tí wọ́n padà rí ṣégè ìyà díẹ̀ lọ́rí wọ́n tu ni. Èyí tí ò lè lọ tọ́nu yín, ó ní láti fìdí ẹ́ kẹ́ ẹ má bàa blọ́ọ̀gì ẹ̀. Òun lọ́ṣe ẹ́nu yín. Láti bí ìjọ wo ni Straight from the Heart ti ṣe update yẹn? Ẹ̀yin tẹ́ ẹ bá ń rí lórí ọ̀dọ̀ Straight from the Heart, àtijọ́ yẹn ni sàádà ni ó ti wà nínú ìpayín keke. Àti ọjọ́ yẹn ni sàádà ló ti wà nínú ìpayín keke. Ṣe rí tọ́ba náà wá tì jáde lónìí pé wá ṣe show, àwọn tó wà lórí show ẹ̀gàn wọn á mọ̀ wípé kí ni wèrè yìí ń sọ. Ah, ṣẹ́ni tó ń sọ̀rọ̀ bí abiri last month lélẹ́yìí kò ń ṣòun. Ah, ṣẹ́ni tó máa ń sọ pé ìgbín orí ògbadé ṣóun kọ́ lélẹ́yìí ni òun ni. Ẹ̀ ó lè wá jáde kó wá díẹ̀, ó lè padà wá jáde kó wá díẹ̀, ẹ̀ kó ṣe wípé ẹ̀yin team ẹ̀ defend òun bẹ́ẹ̀ ṣe defend òun ará iwájú tó gbójú jáde lónìí. Ẹ̀ kẹ́ ẹ díẹ̀ ẹ díẹ̀.
Kọ́díà yẹn gangan ló máa dà.
Yá.
So kó wá kúkú wá bẹ̀rẹ̀ lóní pẹrẹu, kó bẹ̀rẹ̀ ní onípẹrẹu. Èyàn olórí burúkú ọmọ yìí kó tó bí kíjẹ́ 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 pé ó nọ́kọ. Mo sọ fún ẹ pé ìṣòro tó wà ní ayé ẹ ó ju tòkété gan tó ń gbèjà lọ. Wáyé tó fi wá solution sí nínú ayé títí ẹ. Ẹ̀yin tẹ́ ẹ bá wà lórí show ẹ̀ lénìí, ó yẹ kẹ́ ẹ ti mọ bó ṣe ń blog. Ó máa máa sọ̀rọ̀ ni. Ṣé ẹ rí bó ṣe ń play kinní fún yín lọ yẹn? Ó ń shop around ní ọ̀dọ̀ Straight From The Heart ló wà. Ẹ rí i pé òun ẹ̀ ń gbọ̀n ní tòkè tilẹ̀. What are you telling me? Are you feeling me? Oh, what are you telling me? Are you feeling me? Oh. Òkété tí wàá rí pé bẹ́ẹ̀ ṣe ń bọ́ nínú wàhálà kan lẹ̀ ń bọ́ sí kan, bẹ́ẹ̀ ṣe ń bọ́ nínú wàhálà kan lẹ̀ ń bọ́ sí kan. Níbi tẹ́ ẹ wá bá tọ̀dọ̀ yín dé ń sìn, ẹ̀yìn májì wípé wọ́n wá ní sàádà o, wọ́n wá gbé fídíò ẹ̀, wọ́n gbé fún dádì ẹ̀ kọ́ sọ̀rọ̀ ìyá àbejì yẹn lásán, kọ́ jẹ́ kí dádì ẹ̀ gbọ́ nǹkan tí bí ìyá àbejì ṣe páyín, kọ́ wá wo bí sàádà ẹni tí wọ́n ní mùsùlùmí ni, kọ́ rí bó ṣe ń sọ̀rọ̀. Ṣé ohun táwọn ní kò lọ ṣe ń Dubai tó fi di tó fi gba UK lọ leléyìí? Ṣeṣẹ́ tó ń ṣe tó fi ń rówó leléyìí? Kọ́ wọn náà kọ́kọ́ tiẹ̀ máa wò. Ìwọ sàádà yìí, ò mọ anything pa òkété rárá. Ibù gan bàtà wà ń bẹ̀ gan, àwa la máa rìbáǹsì torí ẹ òkété fún ara ẹ. Ọ̀ọ́bí tẹ́ẹ̀nì òkété re, òkété tó yẹ pé tó gbé ọ̀rá síkùn yẹn, tó gbé ike síkùn yẹn, ọ̀ọ́bí tẹ́ẹ̀nì ẹ̀, ọ̀ọ́bí good mọ́ dáadáa kó sọ fún wa wípé báwo ni ti tèmi. Torí ẹ irú yín tá a bá ń rìbáǹsì blọ́ọ̀gì fún irú wọ sàádà yìí, ó mọ̀ pé mo máa ń rìbáǹsì inú tí mo rìbáǹsì pẹ̀lú bá a ṣe kàwé yìí, inú tí mo ń rìbáǹsì blọ́ọ̀gì fún ó wà nù wọn. Ó sì jẹ́ pé ẹ̀yin tí n bá ń rìbáǹsì blọ́ọ̀gì fún lẹ máa ń fẹ́ ṣe wèrè like your sister tó jẹgba. Ó ṣe jẹ́ pé ẹ̀yin tí a bá ń rìbáǹsì fún lẹ máa wá fẹ́ ṣe bíi two no. Ìwọ tó jẹ́ pé o máa wá bá mi ní babalẹ́gbàá, kí ló ṣẹlẹ̀, kí ló wà ńlẹ̀? Ìgbà tí Jòbótúlà tó fọ̀gá yín lẹ́nu, a sọ fún wọn gan, ìwọ gangan àgbọ̀, a sọ fún ẹ. Kò fẹ́ sọ ọ́ra ẹ di bàbàrà mọ́ mi lọ́wọ́. Ẹ̀ Cambridge làwọn ò bá yín lọ náà, ṣùgbọ́n èdè Yorùbá àti ọgbọ́n Yorùbá àwa nìyà tó dẹ̀ ju ti Cambridge míì lọ́nu yín. You see where you see yourself today. Àwọn olórí burúkú, àwọn oní depression tó yẹ pé Paul gbé sídìí lọ́sípítù tó ń gbọ́ ṣò lọ́dọ̀ yín, àwa máa káwọ́ lé ẹ léjìká látòrí fóònù sìn. Àbí mi tútù wọlé ni? Ọ̀rọ̀ Straight From The Heart gan fẹ́ sú mi lé ní lásán látàárọ̀. Ah ah ah, ṣe ti rí, ṣe ti rí? Straight from that, straight from that, ọ̀dọ̀ ẹlòmíì ní information tuntun wọlé.
Ó yá.
Wọ́n ní Wọ́n ní Haddad chief imam is dead since.
Síbi bàbá yìí.
Ṣe ti rí? Hello.
Ó ti kú.
Yá.
Fọ́tò chief mọ́mù wà ń bí.
Ah!
Ẹ má worry, chief mọ́mù ti kú.
Wọ́n lọ sí máa kú mọ́nà.
Fọ́tò ẹ̀ wà ń bí.
Ajala kumana kuna tamba turajamu una shingi shingi na mutata mutatamu. Mi lè gbéyàn wọlé mọ́, wọ́n ti report page yìí o, wọ́n ti report TikTok wa o, a lè gbéyàn wọlé mọ́ o. Àwọn tó wà ní àárín wọn o, àbáwọn èèyàn bọ́lẹ̀ ni.